Yá, ẹ jẹ́ ká gbọ́ audio láti ẹnu Madam Ṣóyẹ Kóríbẹ̀ ní audio tí mo fẹ́ play. Màmá ló ń báwí, ìyẹn ìyá Onítìrí. Ẹ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni pé mo máa ń wò pé tójú bá tì í, ojú ti tèmi náà, gbogbo àwọn máa sá eré. Àṣé bí mo ṣe ń ṣe, tí mo ṣe ń fọrùn ṣe, àṣé eku èmi lékun sí ẹ, ejò lè ń lé sí mi. Dúpẹ́, gbogbo ibi tó gba ìdè láti òní lọ, ọ̀run fi ẹ́ ṣẹ̀ sí àgbáyé.
Àṣẹ, Dúpẹ́ Onítìrí, àṣẹ wàá, ọ̀run fi ẹ́ ṣẹ̀sín. Ṣe gbọ́ nǹkan tí Ṣóyẹ Kóríbẹ̀ sọ? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá òtítọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ṣé ẹ mọ̀ pé ọ̀run gbọ́dọ̀ fi Dúpẹ́ Onítìrí ṣẹ̀sín lóòótọ́ ni? Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Dúpẹ́ Onítìrí ba ìrìn àjò yìí jẹ́. Dúpẹ́ Onítìrí jẹ́ irinṣẹ́ lórí ìrìn àjò yìí. Gbogbo eléyìí tí Ṣóyẹ Kórí bẹ́ẹ̀ sọ yìí, àrọ̀rọ̀ mọ́ àwọn ẹ̀gbá ayé gbà, ẹ̀gbọ̀rún gbà. Ṣùgbọ́n tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Bẹ́ẹ̀ ni Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, ìwọ ló fà á, ó finú wénú ni, ó wá jẹ́wọ́ bẹ́ẹ̀. Ó wà nínú àwọn tó dá ìrìn àjò Yorùbá Nation tó dá dúró, ó wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sí bá a ṣe mọ̀ ń rìnà torí òní mì, kò sẹ́ni tó gbọ́n tán. Ṣùgbọ́n at the same time, ó ṣe big mistake.
Bẹ́ẹ̀ ní tì ní wọ́n á ti ṣe gbogbo nǹkan wọn tán. Nínú kí mọ̀mọ́ wá pè mí pé àwọn fẹ́ wá bọ́ ọmọ Yorùbá sọ̀rọ̀ o, wàláì, nǹkan tí ìyàwó máa sọ nìyẹn lóòótọ́.
Ẹ gbọ́n nǹkan tí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ tó sọ ni. Ó ní ìyá yẹn àti ó ní Modúpẹ́ Onítìrí á ti parí gbogbo nǹkan tó fẹ́ ṣe, á ti ṣe gbogbo ẹ̀ tán. Òun ò kí mọ nǹkan kan nípa nǹkan tí ìyá Dúpẹ́ Onítìrí ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Nǹkan tó nǹkan máa ń ṣe ni wípé tí ìyá bá ti fẹ́ wá bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ white okay. Nígbà tí wọ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ tó mọ nǹkan kan nípa nǹkan tí ìyá Dúpẹ́ Onítìrí tó gbé sọ́wọ́, wáì tó wá máa ń wá síta, tó máa ń wà bold pé ìyá yẹn gbé òótọ́ dání? Àbó mọ nǹkan tó ń sọ ní Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ dùnà. Wáì tó wá ní tó nígbàgbọ́ nínú ìyá yẹn 100%? Because tó bá nígbàgbọ́ nínú ìyá yẹn 100%, ó ní máa fẹnu bà bàbá wa Professor Banji Akíntóyè jẹ́, pé àwọn bàbá yẹn irọ́ náà ń pa, wọn ò lóòótọ́ dání. Kó máa fẹnu bà bàbá wa Olóyè Sunday Igboho jẹ́, kó má láwọn bàbá yẹn wọn ò lóòótọ́ dání. Kí ìwọ lọ́kàn ẹ fúnra lára ẹ kó tó lè ṣerú nǹkan báyẹn, o ti rí ìyá Onítìrí pé ó ní ó gbé òótọ́ 100%, ó gbé dání, àbí ló ṣe confuse àwọn ọmọ àwọn tó ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀, ló ṣe confuse wọn lọ sọ́dọ̀ ìyá Modúpẹ́ Onítìrí? Àbí mi ọ̀rọ̀ yẹ kò mi understand. Ìyá mi kan sọ bí wọ́n ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó mu ògógóró yó ni. Bẹ́ẹ̀ ni, ó dàbí pé ó mu ògógóró, ó mu, tí ò bá mu ògógóró yó, kò ní máa sọ nǹkan tó ń sọ. Ó mu ògógóró yó lóòótọ́, bẹ́ẹ̀ ni.
Mi ò kí báwọn ìyàwó mi ní báyà wọn ṣe mítì kankan, mi bá wọn mo mọ̀ mọ̀ dúró, àwọ̀ gẹ́gẹ́ ń gbé ni, kò sí pé ọ̀rọ̀.
Nígbà tó mọ̀ọ́mọ̀ dúró, awo gédéǹgbé, ohun mọ̀ dúró, wáì tó wá ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá kan tẹ̀lé ìyá Onítìrí wípé ó gbé òótọ́ dání? Àbí kí ni kí ló ń ṣe wúmà iná?
Táwọn jọ sọ, mo sọ síta nù, mo mi ì ṣàkàṣe pẹ̀lú èèyàn, mi ò ń bá wọn ṣe mítì kankan. Wọ́n á ti hun wọn, wọ́n á ti hun bí ẹni ti múra wọn, á ti ètò báyìí kọ́ pọ́n níbi mọ́ínmọ́ín, wọ́n á ti pọ́n ní mọ́ínmọ́ín. Ètò báyìí kọ́ ṣù bí àkàrà, wọ́n ti ṣù bí àkàrà. Tí wọ́n ní kọ́kọ́ pè mí pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o, àwọn ń bọ̀ wá ta irọ́ fáwọn ọmọ Yorùbá lọ́la o.
Ẹgbọ́n nǹkan tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ o. Ó ní mọ̀mọ́ yẹn, ìyẹn two by ìyá 2 by 2, ìyẹn Madam Modúpẹ́ Onítìrí, ó ní á ti su irọ́ yẹn bíi mọ́ínmọ́ín, á ti sùn bí àkàrà, á kàn pé òun ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o, òun bọ̀ wá ta irọ́ fún àwọn ọmọ Yorùbá lọ́la o. Ókè, ìwọ yìí, ó dẹ̀ mọ̀ kó fẹ́ wá tarọ́ fún àwọn ọmọ Yorùbá, ó dẹ̀ gbá láyè lórí iṣu ẹ kó wá tarọ́ fáwọn ọmọ Yorùbá, àbí? Ó dẹ̀ gbá láyè lórí iṣu ẹ kó wá ta irọ́ fún àwọn ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ sì mọ̀ kó fẹ́ wá tarọ́, because ìwọ ò ní nínú ọ̀rọ̀ ta ti ń bá bọ̀ látẹ̀yìn, ìwọ sọ wípé ń sìn nínú àwọn audio tá gbọ́ yẹn ń sìn, ìwọ gan ò mọ̀ bóyá ìyá yẹn gbé tòótọ́ dání rárá rárá, nítorí pé ìwọ gan ò kì í bá wọn ṣe meeting. Wọ́n kàn wá máa ń sọ̀rọ̀ lórí ètò tiẹ̀ ni kankan sọ fún ẹ wípé torí Black Lion yẹn náà sọ, ó lóun ni mọ̀mọ́ máa ń rán sí ẹ bóyá mọ̀mọ́ fẹ́ wá sọ̀rọ̀, àbí? Ìwọ gan ò mọ̀ 100% bóyá ìyá yẹn gbé òótọ́, bóyá ó gbé òótọ́ kankan dání. Bọ̀ ìyá yẹn wá máa wá pa irọ́ yẹn. Wáì tí wo wá sọ fún àwọn ọmọ Yorùbá wípé, ah, èmi ò mọ nǹkan kan nípa nǹkan tí ìyá ìgbé dání o, Bóyá rọ́ ni, bóyá tòótọ́ ni, ọ̀bẹ wọ́n jẹ́ kó yé gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè wípé ìyá yẹn ó ní template lọ́wọ́. Nǹkan tó yẹ kó yé àwọn ọmọ káàárọ̀ òjìrè nìyẹn. Ṣebí nítorí nǹkan tí wọ́n sọ ni àwọn èèyàn ṣe ń dáwó. Àbọ̀mọ̀ pé gbogbo àwọn tó ń dáwó yìí, ìwọ ló canvas. Ó mọ nǹkan tó ń pè ní canvas ni. Ó dàbí ẹni tó ti ń bá wọn kan ṣe tẹ́lẹ̀, ìwọ wá wá síbẹ̀ pé, ah, ẹni tẹ́ ń bá ṣe yìí, èèyàn burúkú ni, kò dáa, àwọn eléyìí olè ni wọ́n. Ah, eléyìí gangan, èèyàn báyìí báyìí gangan lèèyàn gidi, eléyìí ní ká ẹ tẹ̀lé. Ìwọ tó wá ní kán tẹ̀lé yẹn, ṣé ìwọ ti rí ẹni tó ní kán tẹ̀lé pé ó gbòòtọ́ dání? Nísìn ó ti jọ jájó gbogbo yín lójú nísìn pé ìyá yẹn ò gbé, kò gbé òótọ́ kankan, kò sí òótọ́ kankan lọ́wọ́ ìyá yẹn. Ẹ mọ nǹkan tó kàn jù mí nínú gbogbo audio tí à ń gbọ́ látàárọ̀ yìí? Ìwọ jẹ́ kó yé wa ń sìn wípé ìwọ ò kì í ṣe meeting pẹ̀lú mọ̀mọ́, àbí? But ní gbogbo last year, ìwọ yìí náà ló jẹ́ kó yé wa ń sìn wípé ìyá gbé tòótọ́ dání, whereas ìwọ ò mọ̀ bóyá ìyá gbé tòótọ́ dání. Why tí ìwọ wá fẹnu bà àwọn tó gbé tòótọ́ dání jẹ́ wípé wọn nǹkan tó ń ṣe wọn ò mọ̀ ṣe?
Ọlọ́run á gba Yorùbá nation fún wa o. Because that's the only way I see. Because èmi kàn rí wípé ní
Àwọn lórí show yẹn ni àwọn tí òmìnira ló pè wọlé yẹn, àwọn tó òmìnira lórí show yẹn, àwọn náà pè wọlé yẹn. Ẹ máa gbọ́ audio yẹn lọ.
Èmi o, obìnrin yìí ó fún gbogbo wa, ó fún mi. Ọmọ Èkó ni mí, mo dẹ̀ gbọ́n ju bẹ́ẹ̀ yẹn lọ. Èèyàn kan
Ẹ̀gbọ́n kan tí woman yẹn wí ni, ó ní Madam Onítìrí fool everybody. Tábàdẹ̀ ní káwọ́ lóòótọ́, ìyá yẹn fool everybody o, bọ̀ àwọn kan sáré tètè já pé, ah, ìyá yóò gbé tòótọ́ dání. Ẹ̀gbọ́n kan tí woman yẹn sọ ni, ó ló fool everybody, ọmọ Èkó ni mí. Ó ẹ̀ mọ̀ pé àwọn ṣe rí àwọn wọ́n ní àjẹ́ tó bá máa pa ọmọ jẹ, ẹ ní rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Àjẹ́ tó bá máa pa ọmọ jẹ, ẹ ní rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Àwọn èèyàn búburú, àwọn ìka èèyàn, olubi èèyàn, àwọn lọ̀rọ̀ ẹnu wọn dùn jù. Irú wọn náà máa any small thing, wọ́n ti máa dárúkọ Jésù. Any small thing, wọ́n ti máa dárúkọ Allah. Any small thing, wọ́n á máa fi Ọlọ́run náà máa fi tànyàn jẹ. Kí ni ìyá Onítìrí fi wọlé sí wa lára? Ṣé ti understand? Ọlọ́run yẹn náà ni, Ọlọ́run yẹn náà ni. Ẹgbọ́n nǹkan tí woman yìí sọ, because àwọn èèyàn ti believe pé tó bá ti dárúkọ Jésù, tó bá ti pé, ah, ẹnìyẹn ó ti mọ Jésù, ṣáàyìn mọnú ẹ̀ ni. A lè fi bí mo ṣe wà, mo lè fi ẹnu lásán báyìí, mo lè fi kọ́ ilé. Inú ẹ̀dá jìn. Bí ojú wa ṣe yàtọ̀ síra wa yìí, bẹ́ẹ̀ ni èrò inú wa yàtọ̀ síra wa. Inú jìn ju kànga lọ. Má finú wénú o, kó o má bàa jẹ́wọ́. A lè fẹnu ṣe anything. Ṣé ìwọ mọ deep down èèyàn? Ẹ wò bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wò bó ṣe fara ṣe fún woman yẹn. Ẹ wò bó ṣe finú tán woman yẹn. Ìwọ tó bá wò, ẹ máa rí pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Nínú àwọn ọ̀rọ̀ tèmi gbọ́, bí mo ṣe àwọn audio tí mo gbọ́ yìí, òun náà finú wénú, ó wá jẹ́wọ́. Ṣé wá rí wípé èèyàn burú, èèyàn burú, ìkà, ìkà èèyàn wọ́n burú gan. Ẹ wò bó ṣe torí woman yẹn, ẹ wò bí tó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe tàpá sí àwọn olóore, àwọn tí wọ́n ti jọ ń jìjàgbara yìí bọ̀ lọ́jọ́ gbàgbó. Ṣe ti understand? Ẹ wò ẹni tó wá fi ara jẹ̀yà fún ẹ wò bó ṣe wá já sọ́lọ́pọ́n. Ẹ rí kó já sọ́lọ́pọ́n. Nǹkan tó ń pè ní ènìyàn nìyẹn. Má kó ọ̀rọ̀ ẹnu jẹ o, má kó ọ̀rọ̀ ẹnu jẹ o. Ẹnu dùn juyọ̀ lọ, ẹnu dùn rò fọ́.
Ìwà mo ṣe wá tó ìyá mi, èmi gan fún kẹ́tẹ́kẹ́tẹ́ lọ báyọ̀.
Ẹ owó yín, ẹ ṣáà ẹ jẹ́ kí gbogbo all eyes, mo bẹ̀ gbogbo media pátá.
Ṣe gbọ́ ọ̀rọ̀ tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ sọ́nsìn? Ó ní gbogbo owó tí wọ́n ti dá pátápátá, ó lóun bẹ gbogbo media pátápátá, ẹ má jẹ́ kí Madam Onítìrí, ó ní kẹ́ ẹ má jẹ́ kó gbówó yẹn lọ. Ó ní kẹ́ ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o, ó ti jájó òun lójú o. Ẹ má jẹ́ kí Ìjìnlẹ̀ Marcus, ẹ má jẹ́ kó gbówó lọ. Lówó yẹn ò ń ṣe owó kékeré o. Ah, ó mà ṣe o. Ah, hey, àwọn kan náà ń sọ lánàá pé wọ́n ń kówó jẹ. Ẹdùnà ṣòkúta ni àwọn wá ń kó jẹ báyìí. Ẹ máa gbọ́ lọ, ẹ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ kí gbogbo all eyes, mo bẹ̀ gbogbo media pátá, ẹ gbàgbé pé òmì àwọn ọmọ òmìnira àbí náà òmìnira, àwa ọmọ Yorùbá la ní owó yẹn. Ẹ jẹ́ kí gbogbo ojú wa wà níbi owó yẹn.
Ibi owó yẹn náà ni.
Pátá, gbogbo ọmọ Yorùbá wọn pátá nílé lóko.
Fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó ń sọ yẹn, àwọn owó tán dá sínú inú òmìnira, àwọn owó tí àwọn ọmọ òmìnira, àwọn ọmọ Yorùbá ti dá, wọ́n ní wọ́n ti fẹ́ gbé sá lọ.
Wọ́n ní Dúpẹ́ Onítìrí ti fẹ́, ó ti fẹ́ yí pin. Ìjìnlẹ̀ Marcus ti fẹ́ yí pin. Wọ́n ní Dirty Lion ti fẹ́ yí pin. Ẹjọ́, ẹ̀yin wo lẹ tún sì ń dáwó? Ẹ tún sì ń dáwó? Ayé mi o! Ẹni tó gọ̀, Ọlọ́run ò ní jẹ́ ó gbọ́n o. Torí pé ẹni tó gọ̀ tó bá ti gbọ́n, báwo lẹni tó gbọ́n ṣe fẹ́ róúnjẹ jẹ? Báwo lẹni tó gbọ́n ṣe fẹ́ lògbà? Ẹni tó bá ti gọ̀, tóun bá ń gọ̀ ọ́ lọ, so that ẹni tó gbọ́n yẹn á lè máa rí gbà lò nígbà tẹ́yìn gọ̀. Àwọn tó gbọ́n nù yín, wọ́n ti já láìnà ẹ̀yìn òmìnira. Láwọn tó gbọ́n nù yín, wọ́n ti já. Ẹ̀yin kan dẹ̀ tún sì wà ń bẹ̀, àtúnṣì ń gbọ́n ní ẹ mọ́ dáwó tí mọ̀ bá yín o, ẹ dáwó kú ni.
Lẹ́yìn odò ẹ̀lọ́ owó yẹn sẹ́, Dúpẹ́ ò gbúdọ̀ gbé owó yẹn lọ.
Àwọn tó dá 1,000, àwọn náà mọ iye dáadáa nínú family wa.
Dúpẹ́ ò gbúdọ̀ gbé owó yẹn lọ, òun àti Black Sheep, wọn ò gbúdọ̀ gbé owó yẹn lọ. Sọ fún mi.
Èmi ni pé kọ́mọ Yorùbá kọ́ má dáwó síbi kankan mọ́.
Ó ní àwọn, ẹ má gbọ́, ó ní àwọn tí ń pẹ́.
Ṣe ń gbọ́ báyẹn o? Ó ní Dúpẹ́ ò gbọ́dọ̀ gbé owó yẹn ṣá lọ. Ìdúpẹ́ Onítìrí,